Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà la. Mo lérò wípé ẹ̀fẹ́ mi bá wa lọ lóòótọ́. Rundown 2015 là ń ṣe generally. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, àbẹ̀rẹ̀ iṣẹ́ 2016, àbẹ̀rẹ̀ àwọn ètò wa fún 2016 lóní pẹrẹu. Opinion yín lórí ọ̀rọ̀ Dàmọ́lá àti ẹ ti sọ wípé I can see cogently that absence makes the heart grow fonder. So bóyá torí ẹni tìbí tí ò sí bí, but èmi ń sọ wípé kò bá tiẹ̀ divorce ẹni yẹn, kí yẹn náà lè move on pẹ̀lú life, since she's not even here.
Who told you she wants to move on?
Wọ́n dé tí mo rọ jẹ́.
Who told you she wants to leave her husband despite the fact that she has a two kids with another woman here? It's not easy to get a good man. And I can tell you categorically that despite the fact that the young man has wọ́n ti ṣe àwọn àṣìṣe kan, because ara àṣìṣe náà la máa kà sí.
Àṣìṣe love ò ń ṣàṣìṣe.
Yes, he's not a terrible person.
Tábánikà wò lóòótọ́, genuinely fine, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, they have moved on, but I feel, èmi feel pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá tó bá tiẹ̀, it was never in the record, kò sí ní anywhere tó kọ́ sí pé bóyá Dàmọ́lá àti woman yẹn náà ní issues, ẹni tó kọ́kọ́ fẹ́ kó tó di pé ó fẹ́ Bukky, but initially wọ́n hide it. But it is high time that people started to take responsibilities for their action. Tó bá wùwà ẹ̀ṣẹ̀ kan, tó bá ka ẹ mọ́ díẹ̀, accept, má ṣe lóògùn má mọ̀. Tó bá ti lè ṣe, àwọn èèyàn á mọ̀. Ẹnu mọ́jọ́ mẹ́ta yẹn, anyway, wọ́n ti ń ká àwọn ìbejì jáde, so tẹ́lẹ̀ wọ́n máa ń hide àwọn ìbejì. Ẹ tábà tẹ̀lé ka àyẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Another issue tó trend really last year 2015 was Folúkẹ́ Dáramọ́lá àti Mr. Salako, because I ní issues lórí ẹ̀. Mr. Salako came out to say kí àwọn èèyàn fi Folúkẹ́ lẹ̀, pé Folúkẹ́ ni best person tóun lè fẹ́ ní ilé ayé o. But guess what? Okay, Folúkẹ́ is a divorcee, Mr. Salako too is a divorcee, and divorcee jam divorcee, and they marry. I perfectly agree with their marriage. Yes, màá sọ, because it happened that ó dà pé àti Folúkẹ́ activist ni wọ́n, Uncle Salako náà activist ni, so wọ́n jọ máa lọ ń ṣiṣẹ́, dream wọn align ni. So lórí ọ̀rọ̀ àǹtí Folúkẹ́ àti Mr. Salako, kí lẹ̀yin rí sí? Kí ló opinion yín lórí ẹ̀?
Ṣe rí, tẹ́ bá ní kẹ́ wo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn, ó wà complicated díẹ̀.
How?
Ó wà complicated díẹ̀ torí mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, mo ní tí ò bá ṣe pé bóyá èèyàn súnmọ́ àwọn èèyàn tọ́rọ̀ yẹn kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, tó bí ọ̀tún pé báwo ló ṣe rí, tó bí òsì pé báwo ló ṣe rí, èèyàn ò ní lè judge as such. But take tèmi ni pé tí Folúkẹ́ bá wà happy pẹ̀lú èèyàn tó wà pẹ̀lú láti ìsàlẹ̀ ọkàn ẹ̀, it's okay. Tí ọkùnrin náà bá wà happy pẹ̀lú Folúkẹ́, it's okay, because there's no point kọkùnrin wà pẹ̀lú èèyàn tí inú ẹ̀ ò dùn Kóbìnrin pẹ̀lú wà pẹ̀lú èèyàn tí inú ẹ̀ ò dùn pẹ̀lú.
Inú ẹ̀ ò dùn pẹ̀lú.
So that's just my take on that.
There should even be, èmi feel pé ó yẹ kí cross multiplication wà. Tí ẹ̀yin bá kọ ìyàwó tí yín lẹ̀, tèmi kọ ọkọ tèmi sílẹ̀, táwa méjèèjì wá fẹ́ra wa, ìyàwó tí yín àtọkọ tèmi náà lè fẹ́ra wọn. Simple. Mr. Bode ní òun, kí ló dé? No, a kàn ń sọ
Mo wà okay pẹ̀lú ìyàwó mi.
A kàn ń sọ pé in case tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ Pẹ̀lú yẹ, of course, tí wọ́n bá ti fẹ́ ẹni tí inú ẹ̀ dùn sí, there won't be issues of divorce náà.
Ẹ̀mí náà kàn sọ ni pé mi náà wà okay.
Lórí tá a bá tiẹ̀ wo gan náà, kí là ń divorce sí?
But ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, mo ní tí media bá bá ẹ gbá issue ẹ mú, no matter how small it is, wọ́n á bá ẹ fẹ́ lójú.
Ìgbà ilẹ̀ máa ra àwọn headline kan tó ń lọ. Ah, àwọn headline àgbákò.
Definitely. Definitely. So èmi feel pé àwa tá wà nínú industry yìí náà.
Ẹ̀yin tẹ́ wà ní industry yín kọ́ lèmi wà. Èmi ò ń ṣe gbé bòrò.
Tí àwọn kankan bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin àbí lọ́kọláya,
Bóyá kẹ́ fi means yìí náà bá gbogbo àwọn tá a wà ní industry yìí wí.
kó tó di pé bóyá àgbè síta, kọ́ ti mọ bó ṣe máa yànnàná ẹ̀.
Kán ti béèrè lọ́wọ́ ọ̀tún, kán béèrè lọ́wọ́
kọ́ béèrè lọ́wọ́ òsì, kọ́ pe àwọn àgbààgbà tó bá wà nínú ẹbí wọn, because ṣe mọ̀ pé nǹkan kan náà ṣẹlẹ̀ ní last year láàrin Tiwa Savage àti T-Blaze ọkọ ẹ̀ ńgbà yẹn.
Àti T-Blaze.
Tí ó bá jẹ́ pé bóyá wọn handle situation yẹn dáadáa, á ti di nǹkan míì.
It happened to Toke Makinwa too àti Maje Ayida.
No, Toke Makinwa's case, she's tabanika sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o, as a realistic person. You've been dating this guy for 12 years. 12.
No be joke.
Kò sọ́mọ. Now this is another girl that came into the picture, not tí ò tí ì pẹ́ tó time yẹn, tó dẹ̀ ti tó lóyún. As a man, what do you expect?
Ẹ wá bọ̀ wá ti sọ, maybe Toke on her part, because of her kind of job, torí iṣẹ́ ẹ̀, kò tí ready àti bímọ. I understand, àwọn ọkùnrin àti obìnrin máa ń marry tán dẹ̀ bá sọ pé okay, for the next 3 years Akọ máa kó ṣọ́ọ̀bù, but kò tí ì ní sọmọ ká lè tún fi ṣiṣẹ́ láti gbowó láti tọ́.
Á Á ní èjì tí ọkùnrin yẹn sì wà ní àwọn èjì kéékèèké.
Bíi 28, 29, 30.
Ló máa Ìṣerú ọkọ ẹ̀ tó ti over 40.
Ọkọ. Èyà.
Even Toke herself, ìṣọmọdé náà.
Lóòótọ́, ẹ ó lè má fẹ́ bímọ, but agreement máa wà pé òkè
Ẹ tó bá fẹ́ bímọ, tẹ́lómi dẹ̀ lóyún fún ọmọkùnrin yẹn, kí ni? You know, she came out, she was very angry about it. Yes, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan yẹn náà pé mistake ni, iṣẹ́ èṣù ni.
Kí ọkùnrin mú ara ẹ̀, kó dẹ̀ lọ sí ọ̀dọ̀ obìnrin, kó dẹ̀ di wípé wọ́n lọ ṣe meeting ní room 201, kí wọ́n dẹ̀ dénú room 201, ṣe mọ̀ àwọn papers àti files náà fẹ́ fi ṣe meeting. Apparently, tí shirt bá ti ń bọ́, biro á máa jáde, àbí biro lè wà lápò àbí kó wà ní breast pocket. Ẹ ti understand? So of course, mistake náà ni.
Mistake náà ni.
Nítorí mistake náà la fi máa lọ lé ẹjọ́.
Mistake náà ni. Ṣùgbọ́n atọ́kùn, gbogbo àwọn mistake tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ mú dá yín lójú pé 90% ẹ̀ àtọwọ́ obìnrin ló ti wá.
A máa pa ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ẹ jẹ́ ká lọ wórin ṣùgbọ́n fún Mr. Ṣùgbọ́n. Ah.
Nítorí Ọlọ́run, ó yá, ẹ máa rẹ́rìn lọ. Nítorí Ọlọ́run, èmi náà ní. Don Baba Dé. Bàbá lókè ló ṣe gbogbo nǹkan, ó yà wọ́n lẹ́nu, ó yà wọ́n lẹ́nu. Àwọn family tèkì tutọ́, wọn ò lè rí mi, wọn ò lè rí mi láéláé. Àwọn ayé wọ́n rò pé parí. Àwọn kan lọ́lọ́run mi, àwọn kan lọ́lọ́run mi ooo. Sùúrù, sùúrù lérè, sùúrù láyé mi, sùúrù lérè, ọ̀gbẹ́ni, sùúrù láyé mi ooo, sùúrù lérè, ọ̀rẹ́ mi, sùúrù láyé mi ooo, sùúrù lérè, sùúrù láyé mi.
See, at the end of the day, they go pass out. No go tire and then go tap out. When they see me, then they shout out. 'Cause I dey give them the money like give me hand out. Yeah. Now my destiny to stand out. I'm all alone, no shit, when I go find out. Yeah. Them things say I go die out. Whether you like it or not, I go dey cash out. Easy, Tabajere, wọ́n béèrè ta ló jèrè. Mama fi wá ṣeré. Ọ̀ṣọ́ àmọ́ Dr. C ti gbé tuntun dé, òyà jẹ́ ká ṣeré. Dókítà wọlé, àwọn àgbà àtọ̀pọ̀ kékeré. Ẹni dé, óyá, make we dey let them know say.
Nítorí Ọlọ́run, ó yá, ẹ máa rẹ́rìn lọ. Nítorí Ọlọ́run, ó yá, ẹ máa rẹ́rìn lọ. Bàbá lókè ló ṣe gbogbo nǹkan, ó yà wọ́n lẹ́nu, ó yà wọ́n lẹ́nu. Àwọn family tèkì tutọ́, wọn ò lè rí mi, wọn ò lè rí mi láéláé. Àwọn ayé wọ́n rò pé parí. Àwọn kan lọ́lọ́run mi, àwọn kan lọ́lọ́run mi ooo. Sùúrù, sùúrù lérè, sùúrù láyé mi, sùúrù lérè, ọ̀gbẹ́ni, sùúrù láyé mi ooo, sùúrù lérè, ọ̀rẹ́ mi, sùúrù láyé mi ooo, sùúrù lérè, sùúrù láyé mi.
I don't make mistakes, I don't grow. I don't learn some things I don't know. So I thank God I still dey here. Una dey look, but you no know say. It don't take the days where I dey cry out. Eh, my fire no go die out. Enemies they want me to bow out, but my rivers of blessing will never dry out.